Motunde Ami. You're special.
So are you, Mrs. Fatima.
Máa sọ máa rò. Ohun tó rí máa sọ máa rò. Máa wí, máa sọ. Ohun tójú rí máa sọ máa rò.
Sweetheart, mo rò wípé ṣùgbọ́n with the way tí nǹkan ṣe ń turn out pẹ̀lú Àníkẹ́, bóyá ká yield sí advice táwọn èèyàn fún wa pé ká jáde sọ̀rọ̀ ọmọ yìí.
You see rubbish.
Ohun tó rí máa sọ máa rò. Máa wí, máa sọ. Ohun tójú rí máa sọ máa rò.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ mà.
Ọ̀ṣẹ́, thank you.
Madam, mo dẹ̀ mọ priest kan tó lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí mà. Gẹ́gẹ́ bí ọmọ tó dàgbà sí Catholic, mo ti witness irú nǹkan báyìí rí bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta.
No problem.
Ohun tó rí máa sọ máa rò. Máa wí, máa sọ. Ohun tójú rí máa sọ máa rò.
You know, Israel is Catholic.
What about that?
Yeah. Israel, ó ṣàlàyé fún mi wípé irú nǹkan tó ń ṣe Àníkẹ́, òun ti rí like two, three or more similar cases ní church wọn tí àwọn priest wọn tí wọ́n dẹ̀ help family yẹn. In fact, they helped the families so much that
Dorothy,
yes.
I'm traveling tomorrow.
Eh?
Yes. I'll be away for 3 weeks.
So gbogbo tó bá wùn ẹ́, tó bá fẹ́ fi ọmọ ẹ ṣe, gbogbo tó bá fẹ́ gbé lọ, tójú bọ́lé kiri. Suit yourself. You have 3 weeks. Just make sure pé gbogbo tó bá wùn kó máa ṣe, kó ti parí ẹ̀ kí tó padà sínú ilé. Alright? So 3 weeks should be enough for you to do all your hoodoo, voodoo, juju, mumbo jumbo. Alright?
See that? Me gbọ́mọ ẹ lọ anywhere, me tójú bọ́lé. Actually, the priest will be coming into the house. And gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, it will be in this house. And I'll be here, I'll be present. It will be in the comfort.
Whatever. 3 weeks.
Máa wí máa fọ̀. Máa wí máa fọ̀. Ohun etí wá. Máa wí máa fọ̀. Máa wí máa sọ. Ohun tẹ́tí wá máa sọ máa rọ̀. Máa sọ máa rọ̀. Máa sọ máa rọ̀. Ohun tó rí.
My Anike, Anike mi, my sweet daughter. Anike was a beautiful, lovely, kind-hearted, highly intelligent, respectful, well-behaved young lady. One day, wọ́n kàn pè mí láti school ọmọ mi that something was wrong. I rushed down there. And I saw my daughter Anike mi. Wọ́n behave me, understand how.
Ṣé kìí dẹ̀ ṣe drugs?
Drugs.
Yeah.
Sir, drugs. Anike mi, not my daughter. Never. I'm going to get hospital. Our doctors pè wá that no, it's more of a psychiatric problem. Okay? So we moved her to a psychiatric hospital. Guess what, sir? Anike grew worse. Anike bẹ̀rẹ̀ sí ní sọkọtọkọtọ, like, kò tiẹ̀ yé mi. She became something else. Psychiatric doctors pè wá again and said, well, it's not a psychiatric problem.
Wọ́n ní kì í ṣe psychiatric problem, kì í ṣe medical problem. Ẹ jọ̀ọ́ mà, irú problem wo gangan náà wà pé?
Well, friends and family members and well wishers Wọ́n ní it's more of a spiritual problem.
Jésù.
But unfortunately for me, ọkọ mi, he doesn't believe in spiritual things. So, ó decide láti kúrò nílé fún mi for a while on the condition that kóun tó padà dénú ilé, gbogbo spiritual things àrà tí máa fẹ́ dá kí n ti dá tán kó tó dé padà.
Ṣé a lè rí ọmọ náà?
No, you can't. No, you can't. Thing in there is not my daughter. That thing in there is not my Anike. No, you can't. But sir, mo lè fi picture àwọn yìí, sir.
Ohun tó rí máa sọ máa rò. Máa wí, máa sọ. Ohun tójú rí máa sọ máa rò.
Àníkẹ́ mi bí ewé. Ó kọ́ ti gbogbo ara ẹ̀. Tẹ́ bá wọ bẹ́ẹ̀, the whole place is a mess. Ó ti dá gbogbo ẹrú. She screams. She shouts. I don't know. That's not her.
So lọ́rọ̀ kan, ẹ ti so mọ́lẹ̀ báyìí.
Yes, sir.
It's okay. It's normal sight. We are used to it. If it will be too emotional for you to see her the way she is, ẹ má worry. Ìyẹn kan júwe yàrá tó wà fáwa.
In the second room. Yes, sir. Thank you, sir. Thank you, sir.
Máa wí máa fọ̀. Máa wí máa fọ̀. Ohun etí wá. Máa wí máa fọ̀. Máa wí máa sọ.
Àná ta wá, mo gbọ́ tẹ pé Mọ́túndé ní Mọ́túndé àmì. Mọ́túndé Àbíkẹ́ Ilésanmí lorúkọ ẹ̀. Kò sámì nínú orúkọ ẹ̀ rárá.
Òun gan mọ̀ pé àmì wà nínú orúkọ òun. Your daughter is special. Ọmọ àmì lọmọ yín.
Àmì wo?
In a layman's language, àmì Ọlọ́run.
Kò yé mi.
Let me start from the beginning. The New World Order. Ètò kan wà ńlẹ̀ tó ń pè ní New World Order. Ìjọba àgbáyé kan ṣoṣo. By the time tí ètò yìí bá yege, orílẹ̀-èdè lágbàáyé lè pé 200 kí ẹ̀yà lé ní 100. Ṣùgbọ́n ìròrí kan náà ló máa wà ní orí gbogbo wa. There will be central ideology controlled by evil, money, technology. Women will be important tools to use. Àwọn èèyàn jàǹkànjàǹkàn lágbàáyé ló máa wà ní ẹ̀yìn ètò yìí. Wọ́n á máa fọ́n owó káàkiri sórí games, reality shows, iṣẹ́, politics, education, oríṣiríṣi schemes, Ponzi, scams àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti lè control ọpọlọ àti ìròrí àwọn èèyàn. These people will hold important things of the world. They will control the world. They will be evil. Evil will dominate the world. But God, in His infinite mercy, will raise some special beings with signs. They will be the representative of God on earth against evil. Irú àwọn ọmọ báyìí là ń pè ní ọmọ àmì. Wọ́n pọ̀ tí a ti bí, ṣùgbọ́n bíbí tá a bí wọn lọ́mọ àmì ò tó. Wọ́n need guardians. Wọ́n need olùṣọ́ tó máa tọ́ wọn sọ́nà. Torí èṣù ń wá wọn. Téṣù bá rí wọn, èṣù á ṣì wọ́n lọ́nà. Téṣù bá ṣì wọ́n lọ́nà, èṣù á borí wọn. Èṣù á bo ògo wọn mọ́lẹ̀. Wọ́n á parẹ́ máyé tàmì tí àmì.
Àmì òkè. Yeah. Àníkẹ́ àmì rẹ̀.
Help me. Help me. I don't want to be here. Mi ò fẹ́ wà níbí báyìí.
Are here to help you.
Jack I will give you
Ẹ calm down, ma. Everything will be fine.
How can I be calm? Eh? How can I be calm? Ṣé báwa méjì la jọ bí ọmọ yìí? Ọkọ mi wá dá fi èmi nìkan lẹ̀ kí n máa dààmú. That's not fair. Not fair at all. Not fair at all.
Ẹ má rò wípé ọkọ yín sí pẹ̀lú yín. Àbí wọn support yín. Men have their ways. Bí mo ṣe ń drive wọn lọ láàárọ̀ yìí, mo kàn ní kí n wo rear view mirror. Wọ́n bá rí wọn tí wọ́n ń sunkún.
Ó ṣe kí ni?
Wọ́n ń sunkún. Ọkọ yóò travel. Airport dẹ̀ kọ́ ni mo gbé wọn lọ. Hotel ni mo gbé wọn lọ. Ọ̀rọ̀ àṣírí nìkan tí mò ń sọ fún yín. Wọ́n kàn dọ́gbọ́n yẹ̀ ni kí ẹ lè ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Ṣé ẹ mọ̀ wípé wọn ò believe ní nǹkan tí ò bá ní scientific explanation? But nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ti ṣò wọ́n lọ́wọ́. Wọn ò dẹ̀ fẹ́ sọ pé àwọn ti gbà. So wọ́n kàn fẹ́ yẹ̀ fún yín kí ẹ lè gbìyànjú àwọn aládùúrà Catholic. Wọ́n love ọmọ yín gan-an. Mi ò rí ọ̀gá mi kan sunkún bẹ́yẹn rí. Ṣe lomi jábọ́ lójú wọn wàràwàrà.
Máa sọ máa rò. Máa sọ máa rò. Ohun tó rí. Máa sọ máa rò.
Ta ni ìwọ ń ṣe? Kò ísẹ̀s.
Àníkẹ́ àmì.
No. Ta ni ìwọ ń ṣe? Mẹ́nìmí kò ísẹ̀s.
Àníkẹ́ àmì.
Ta ni ìwọ tí o sá sí inú Àníkẹ́ tó wá fi àwọ̀ àmì tó fi búra?
Àníkẹ́ àmì.
Àyà yóò pa àwọn àlejò, wọn yóò fi ìbẹ̀rù bojo sá kò níbi kọ̀lọ̀fín wọn. Mo béèrè ní orúkọ Ọlọ́run, ta ni ìwọ ń ṣe?
Respio tibi in nomine Domini, lucere ad me, qui ses.
Èmi ni sẹ́, Àníkẹ́ àmì.
The scar of hate written all over my face. The wall is still raging inside of me. I still feel the chills as I reveal my shame to you. I wear it like a tattoo. I wear it like a tattoo. Like the scar of hate written all over my face. The wall is still raging inside of me. I still feel the chills as I reveal my shame to you. I wear it like a tattoo.
Mo béèrè ní orúkọ ti Ọlọ́run, ta ni ẹ̀yin ṣe? Ibi kìí ṣe ni ẹ jáde padà ni.
Biba, what's up?
Mo wà.
Mo rí priest nínú school, ṣé kò.
Very interesting girl to be around. Ó tún jẹ́ èèyàn tó lawọ́. Ó máa ń náwó, ó máa ń fúnyàn ní nǹkan.
Nǹkan tó máa ṣẹlẹ̀ líle ṣé mo pẹ́ yìí súnmọ́ dáadáa. Ó máa dá kẹ́yìn bá sọ.
Hi.
Oh, báwo ni?
Ṣé wàá pa?
How are you?
Oh, Faith, mo ti ń wá ẹ tẹ́lẹ̀.
Owó kí lélẹ̀?
Mo gbọ́ pé o tí san school fees, so go pay your school fees.
Anike, oh, thank you. Thank you so much. O ṣé gan, God bless you.
That's very nice of you. Thank you.
Ẹ kò tó pẹ́, ẹ̀dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ mi, kí làwa fúnra wa fún?
Thank you.
O ṣé.
It's nothing.
Má bínú o, Àníkẹ́. Ṣé mo lè bá ẹ sọ̀rọ̀? Torí ó ní ọ̀rọ̀ kan tó ti ń gbé mi inú tipẹ́ tí mo dẹ̀ fẹ́ bá ẹ sọ.
Okay. Kí nìyẹn?
Àníkẹ́, ṣó mọ̀ pé yahoo boy ni Sean?
Má sọ̀rọ̀ ẹ lọ, mo gbọ́.
Àníkẹ́, you are a very good girl tó wá láti ilé rẹ̀ and you are a very special girl. Ìwọ náà wò, ṣé bóun ló help me yìí? Ó fún mi lówó school kí n lọ sanwó school mi. Kò wá ní dáa kí n rí nǹkan tó máa pa ẹ́ lára. Kí wá ní mi ò ní sọ fún ẹ pé mo máa gbójú.
Now you're making me nervous. What is it, Faith?
Àníkẹ́, kò sí ètò dànù gbogbo ìyàwó pátápátá. Bó ṣe wá rí èyí tí Sean ń ṣe yìí, òun ló burú jù.
Faith, jọ̀ọ́ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ ẹ lẹ́nu. Àníkẹ́, ọ̀tọ̀ ni kéèyàn jáyàn lólè owó o, ọ̀tọ̀ dẹ̀ ni kán jáyàn ní olè ọkàn. Méjèèjì pátápátá ni Sean ń ṣe. Ìwà tí ò dẹ̀ dáa rárá rárá ni. Sean á máa pretend fáwọn òyìnbó. Èyí tó bá jọ́kùnrin, Sean á pretend bí ẹni póbìnrin lòun, á máa lo oríṣiríṣi obìnrin láti fi front gbowó lọ́wọ́ wọn. Èyí tó bá jẹ́ obìnrin nínú wọn, á máa lo ara ẹ̀ bí ẹni pé òun wà in love pẹ̀lú wọn láti gba owó lọ́wọ́ wọn. Tó bá gbowó tán, á wá já wọn sí kólóbó. Àwọn èèyàn wa máa wá sunkún kiri, wọ́n á máa ṣépè, wọ́n á máa ṣe oríṣiríṣi nǹkan. Irú ìwà bẹ́ẹ̀ yẹn kò dáa. We all think you deserve better. Maybe you should let Sean go.
Yes, you should. Imagine this case. Wo, Sean ló gbá òyìnbó tó ń sunkún yìí. Bísí tó fi front lélẹ̀. Wo bí màá yẹn ṣe ń sunkún. Ìwà ìpè ní Sean ń wù. Imagine how bitter this man will be against any Nigerian tó bá rí nílùú ẹ̀. Wọ́n dẹ̀ ní ẹni tá a bá tàn látara ọ̀rọ̀ ìfẹ́. Bírú èèyàn bẹ́ẹ̀ yẹn bá fi ìkorò ọkàn ṣépè fún yàn, bí ò bá mú yàn, ó máa mú àrọ́mọdọ́mọ èèyàn. Ó dẹ̀ ṣeé ṣe kó ta bára léèyàn. Babes, I would advise you stay away from him. Please.
Thank you so much, guys. Alátiṣe mi, àmọ́ àti ṣe ara.
All right. Go take care.
Thank you for the money.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
She decided to confront her lover. And of course, she did. She confronted him.
With your intelligence and talent, there are other things, legit things you could do to get money, babe. Kí wá nìdí ká tọ́ni, ká gbani, ká panilẹ́kúnjayé? You are better than that. We are better than that, Sean.
That's the point. You're not even getting it. This is not about you. It's not about me. It's not even about now. Babe, this is about history. Okay, ó ń fi fídíò òyìnbó kan hàn mi. Ó ń ké nítorí pé àgbà lélo $12,000. That's a chicken change. Babe, èmi á fi àwọn videos hàn ẹ́. Wá wá rí bí àwọn òyìnbó ṣe jà wá lólè. Bí wọ́n ṣe fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí àwọn bàbá wa lọ́wọ́ àti lọ́rùn. Àtàwọn ìyá wa náà. Bí wọ́n ṣe fi àgádágodo de àwọn ọmọ wọn lẹ́nu nítorí pé wọ́n ń ké. Kò sẹ́ni tó jalè tó àwọn òyìnbó yìí. Tí nǹkan kékeré bá wá bá wọn. They scream like what I don't know. Babe, nígbà tí eṣinṣin títí wọ́n ń jẹ légbò títí wa, nobody was crying blue murder.
Àmọ́ ṣá o, Sean, orí bíbẹ́ wá kọ́ lóògùn orí fífọ́ o.
Oh no, can you just stay out of this, Shola? Shola, please stay out of our affairs.
Ṣó fẹ́ máa embarrass ọ̀rẹ́ mi ni?
Babe, see. Babe, I'm sorry.
Can you see that?
Babe, I'm sorry. See.
No, can you see that?
Baby, baby. See. Baby, baby, calm down. See, I need to school you on some things. By the time I am done with you, by the time tí mo bá kọ́ ẹ láwọn nǹkan tí mo fa àwọn nǹkan ẹ, àwọn nǹkan tó mọ̀ tí mo jẹ́ kó mọ̀, babe, I swear down, you will join us in this business.
God forbid.
No, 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 babe, look at this.
Somehow, Sean manage láti convince Àníkẹ́. Kàkà kí Àníkẹ́ stop Sean, níṣe lòun náà join Sean láti máa ṣe yahoo. Bí Àníkẹ́ náà ṣe bẹ̀rẹ̀ sí ní gbá àwọn òyìnbó nìyẹn o. Ó wá ní man kan tí wọ́n gbá. Ó dùn man yìí gan-an. Ó dùn man yìí débi wípé ó ṣépè fún wọn. Ó ṣépè ní èdè tí wọn ò gbọ́. Ṣùgbọ́n surprisingly, laptop wọn kú lójijì tí eruku dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ lójijì.
Òótọ́ ni, máa gbé, máa pick ẹ̀ because wàhálà yìí ti pọ̀ jù fún mi. Let me just pick it. Hello?
In new age media. For example, we can be a blogger.
Oh, excellent. And you?
One could be a brand strategy manager.
Oh, excellent. And you?
Well, you can as well become a skit maker, just like Mami skit maker.
Oh.
Thank you.
The person fit dey do PR for Yahoo boys.
My class? Excuse me.
One could be doing PR for politicians, not for Yahoo boys.
Oh. You?
You can be a customer relations specialist. You can be a customer relations specialist.
Anike. Anike, are you here with us at all?
Ẹṣin méjì wọ́n sáré nínú òkùnkùn.
Ikọ́ ti bọ́ lórí, ikọ́ ti lọ́ lójú. Iná ṣọ́ra fún omi, ìwọ ṣọ́ra fún iná. Àtiwọ́ àtiná èròjà ṣàyàtì.
Ìgbà tí wàhálà yẹn ti fẹ́ pọ̀ jù tó ti di pé ó ti ń wọ̀ lára la ránṣẹ́ pé àwọn parents ẹ̀ kan wá gbé.
Boyfriend ẹ̀ yẹn wá ń kọ́, Sean?
Sean ti kú. He died violently. In fact, very strangely too.
Báwo ló ṣe kú?
Ó jóná kú ni. Lóòótọ́ lóòótọ́, kò sí ẹnikẹ́ni tó mọ gangan gangan bó ṣe kú o. Wọ́n kàn ṣáà rí i pé ó jóná. Wọ́n dẹ̀ wo gbogbo àyíká ibi tó jóná sí, kò ṣe pé bóyá nǹkan kan múná ń bẹ̀ àbí nǹkan kan jóná ń bẹ̀. Àwọn èèyàn wá assume pé bóyá ó ti jóná níbì kan, wọ́n wá dump òkú ẹ̀ sínú hostel ni. Àti ẹ̀ lè sọ. Bọ́gbà tó ti di wípé wàhálà yẹn ń pọ̀ táwọn èèyàn ń sọ lọ sọ́bọ̀ ni wọ́n warn wa nínú school pé ká má sọ̀rọ̀ òun àtàníkẹ́ mọ́. Wípé the more tá a bá ṣe ń sọ ni aburú máa máa pọ̀ sí i. Nǹkan tó jẹ́ kí everybody mú ẹnu kúrò lórí ọ̀rọ̀ àwọn méjèèjì nìyẹn sá.
Venio Permission Day. Past 7 billion people to get here and chose your daughter are not joking. We are going to be at war, Mrs. Johnson.
Ọlọ́run á fún wa ní ogun ìjà ní àjàborí. Madam, mo kàn fẹ́ gbà yín nímọ̀ràn kan pé bóyá kí ẹ finú ilé yìí sílẹ̀, kí ẹ lọ wá hòtẹ́ẹ̀lì kan farapamọ́ sí, kí a fi parí gbogbo nǹkan tí a fẹ́ ṣe. Nítorí ó ṣeé ṣe kí ojú yín kí ó má gba àwọn nǹkan tí ẹ máa máa rí láti wákàtí ìsìn lọ.
Sà, wípé kí n dá fi yín lẹ̀ nínú ilé yìí.
Bẹ́ẹ̀ni.
Ìyá Àjàntálá, ó bímọ ọ̀run, ó pọ̀n lárùn mẹ́kún, ó bí akọ apá, ó dúró bọ̀ tó tó bí òwe sá o. Kódà tí bàbá ọmọ bá wá bá yín nínú ilé tó pọ̀ déédéé dé, ẹ jọ̀ọ́, ṣé kò ní ní kí ni mo jẹ yó tí mo fi ọmọ òun nìkan lẹ̀ láàárín total strangers? Sá, lóòótọ́, oore ni ẹ wá ṣe fún mi, ẹ dẹ̀ kì í ṣe àjòjì. Àmọ́.
Ok, madam, àti gbọ́, ẹ lè dúró.
Be our protection, defend us from evil and the snares of the enemy. Saint Michael, our archangel, be our evil against the snares of the enemy, against the snares of the enemy. The Holy Mary.
Sentimus dolorem tuum, perspicere vade peis. Sentimus dolorem tuum, perspicere vade page. Page secures vade peis. Sentimus peis.
Ave Maria, gratia plena. Maria, gratia plena. Maria, gratia plena. Ave, Ave Dominus, Dominus tecum.
Alájà ó yẹ ẹgbà bàbá lè kú.
Ayé lè ra àwọn ẹnìkà.
Tẹ wá mi wá yìí, ṣé kò sí o? Kí ni mo ṣe o?
Sórí ìwọ gangan la wá wá. Àníkẹ́ gangan la wá wá. Ṣé láti ìgbà tí issue yẹn ti ṣẹlẹ̀ ní school, àmọ́ anything about Àníkẹ́ mọ́, àbí àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwa rò pé ìwọ being a next door neighbor wà ní more information of kí ló ń ṣẹlẹ̀ sí Àníkẹ́. So bẹ́ẹ̀ la ṣe wá pé bóyá kákànjọ lọ yóò mọ̀ ìwọ máa dàbí access wọn láti wọnú compound wa. Nǹkan tó gbé wa wá nìyẹn.
Exactly. In fact, President Press Club gan ló ní ká wá so that a máa gather information nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Àníkẹ́. You know we really don't know anything.
Yeah, because time láti publish magazine yẹn ti súnmọ́. And I ní láti speed up láti gather information tá need.
Nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé èmi náà ò really mọ much nípa kíní. Nǹkan tó ṣẹlẹ̀ pé mo máa ń gbọ́ ariwo ní ọ̀dọ̀ wọn. So but nísìsiyìí tẹ́ ti wá, bóyá kí gbogbo afẹ́ kan jọ lọ wò.
Ìyẹn make sense.
Check ẹ̀. Ẹ mọ̀ bí mo ọ̀rọ̀ mọ̀ sí. Ẹ jẹ́ kí n dágbé fún wọn sí.
Gbogbo bẹ́ẹ̀ sọ pátápátá òun ni mo gbọ́.
Ẹ ká sọ ma.
Ẹ káàsán. See, curiosity kills the cat.
Ẹ yé tọpinpin nǹkan tí ó kàn yín, ẹ yé wádìí ẹ̀ kiri. Ìwọ, mo dẹ̀ ti sọ fún ẹ, ariwo tó ń jáde látọ̀dọ̀ àwọn Àníkẹ́ kò ń ṣe ojú lásán. It's not ordinary at all. Nǹkan tí àgbàlagbà bá jókòó.
5 seconds to go. 4, 3, 2, 1. Ta-da! Mo mọ̀ wípé ẹ̀ ń bọ̀, mo dẹ̀ mọ ìdí tẹ́ fi máa bí.
Mọ́túndé, it will be nice tí o bá ń fi ẹ̀bùn ẹ̀bùn díẹ̀díẹ̀.
What if you are mistaken? Tó bá jẹ́ ọmọ mi ò kí ń ṣe ọmọ àmì tẹ́ ń sọ.
This is a symbol. The home. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ bí àmì ṣe dé ọwọ́ ọmọ yín?
Àtẹ́wọ́ la bá là. A ò mẹ́ni tó kọ̀.
I know. I am a guardian of the special ones. Àmì yìí la máa fi ń dá wọn mọ̀. Ẹni tó bá ní irú àmì yìí tó gbé wá láti ọ̀run, tí ó kì í ṣe pé ó tàtú ẹ̀ ní ayé ń bí, la máa ń wá láti tọ́ wọn sí ọ̀nà lórí iṣẹ́ tí wọ́n wá ṣe ní ayé. They are the ones who will save the world.
Yes, we'll save the world against Antichrist, Dajjal, and the four horsemen.
Ẹ mọ̀ kan, ẹ máa fi Mọ́túndé lẹ̀ pẹ̀lú mi fúngbà díẹ̀. Ẹ lè máa wá bẹ̀ wò lóòrèkóòrè torí àsìkò tí ó wà yìí ó léwu kó wà pẹ̀lú yín. Torí tí àwọn ọmọ ìyá èṣù bá wá rí, wọ́n á gba Sátidé lọ́wọ́ ẹ̀, wọ́n á gbé Sunday lé lọ́wọ́. Èṣù àti àwọn ọmọ ìyá ẹ̀, wọ́n ti tàn ọmọ aráyé láti kọ̀yìn sí Ọlọ́run pẹ̀lú àwọ̀ ẹ̀dán ayé. But this is one of the few chosen ones to fight on the side of God. Mi ì fẹ́ mú iṣẹ́ ibi iṣẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n Mọ́túndé ti motivate mi. Á jẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán mi wá ṣe ní ayé yìí nìyẹn. Tí ẹ bá rí ọmọ kankan tàbí gbọ́ níbì kan wípé wọ́n ní irú àmì yìí, ẹ kàn sí wa. Olúwa ní òun fi ṣe.
Àmì tó fún mi, ẹ̀bùn tó fún mi, látọ̀run wá. Iṣẹ́ rere, àmì ire, má ṣe jẹ́ kó fún mi
Father, ó ní àmì ọ̀hún lọ́rùn.
lọ́rùn mi.
Èmi ti rí tẹ́lẹ̀, ṣùgbọ́n jẹ́ ká lé ẹlẹ́lẹ́yọ̀rọ̀ jìnnà ká tó ṣe fàbọ̀ wá bá díẹ̀. Liak,
Àníkẹ́ àmì
jáde kúrò nínú òkùnkùn, kò bọ́ sínú ìmọ́lẹ̀.
What? Father, kò má sí kankan lábẹ́ aṣọ.
Báwo ló ṣe rí?
Mọ̀dá lè wò.
Shazam, ṣé o rántí ojú yìí? Reverend Father Jacob Haide Ọlọ́fìjánu. Nígbà tí a pàdé ní Lomé 1989 àti ìgbà tí a pàdé ní Enugu 2004, tí ẹ̀mí òkùnkùn àti ẹ̀mí ìmọ́lẹ̀ fojú kanra wọn. Ṣé o rántí pé ẹ̀mí kan tẹríba fún kan, léyìí tó jẹ́ ẹ̀mí òkùnkùn tiẹ̀ ló tẹríba fún ẹ̀mí ìmọ́lẹ̀ tèmi? Ojú tó ti wá kojú lẹ́nu. Dájúdájú, ẹ̀mí òkùnkùn ẹ yóò tún tẹríba fún ìmọ́lẹ̀ tèmi ni. Pẹ̀lú agbára ti Ọlọ́run, mo pa á láṣẹ báyìí, Rak Shazam, jáde báyìí.
In nomine Domini invocamus te. Rakshasa Mehi Loker.
Reuben Ọláwálé Benson, kí ló dé tó ń dà mí láàmú? Ọkọ mi, èmi ìyá rẹ ni. Mo mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ló máa ń dára ẹ lẹ́bi nípa ikú tó pa mí. Wípé ká ní kì í ṣe erépá tó lọ́ọ́ ṣe pẹ̀láwọn ọ̀rẹ́ ẹ lọ́jọ́ náà lọ́hùn-ún, bóyá o ò bá gbọ́ nígbà tí mo ṣubú lórí bẹ́ẹ̀dì tí mò ń pòfolo ikú.
Rúbẹ̀, má dá lóhùn rárá. Ẹ̀mí òkùnkùn Rak Shazam òun ló ń sọ̀rọ̀, kì í ṣe ìyá ẹ rárá.
I have missed you, Reuben. Come hug mommy. Come.
No, no, Rúbẹ̀, your mommy is dead. Your mommy is dead. Má gbẹ̀ wá.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kúṣẹ́ Olúwa náà sà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kúṣẹ́.
Má bàa, ó ti rẹ̀ wá gan, ṣùgbọ́n ní agbára Ọlọ́run, a máa continue lọ́la. Èyí tí ẹ kàn máa ṣe fún wa ni pé kẹ́ bá wa arrange ibi tá a lè sùn.
Ẹ mo wò pé kí tiẹ̀ ní jíjẹ mímu, bó tiẹ̀ jẹ́ something very light kẹ́ tó sùn.
Ẹ fi tó ń jẹ yẹn lẹ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fẹnu kan omi tàbí oúnjẹ kankan títí tá a máa fi ṣetán. Inú àwẹ̀ ni a gbọ́dọ̀ wà. Nítorí ẹ̀mí òkùnkùn kan ṣoṣo tó kù láyọ̀ títí délẹ̀.
Àmín. Ẹ ọ̀dà, ẹ̀yin ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ̀yin mọ́mìs máa wá bí tẹ́yìn máa ẹ máa bọ̀, ẹ tẹ̀lé mi.
Ká lọ wá bí tẹ máa sùn.
Ẹ jẹ́ kí àwọn màmá lọ sùn.
Ok, ó yẹ ẹ máa bọ̀.
Ẹ má wọn nọ́ọ̀sì tí wọ́n mú wọn.
Ẹ̀yin lè jókòó. Ẹ̀yin lè jókòó, máa padà wá mú yín. Ẹ ṣé. Ẹ fi ṣe ẹ wà.
Lójú ràn, ó tàn mí wá. Àmì tó fún mi, ẹ̀bùn tó fún mi, látọ̀run wá.
Mommy, ebi ń pa mí. Mo fẹ́ jẹun.
Àmì tó fún mi, ẹ̀bùn tó fún mi, látọ̀run
Ẹ má dán o. Jésù, kí lẹ fẹ́ ṣe?
Mo gbóhùn ọmọ mi tó ń pè mí ni mo wá ní kí wọ́n yọjú sí i. Ẹ mọ̀ pé ó tọ́jọ́ mélòó kan tó ti jẹun gbẹ̀yìn, bóyá ebi lè máa pa á ló ṣe ń pè mí.
Ẹ wo, bó tiẹ̀ jẹ́ pé ebi ń pa lásìkò yìí, kò sí lásìkò àti jẹun. Ẹ fi sílẹ̀, Olúwa bá wa bógun èṣù wí. Ẹ máa lọ kẹ́ lọ sùn tí yín.
Ok sir, ẹ jọ̀ọ́ sir, ṣé máa bá mi yọjú sí i?
A fìgbà kan fibẹ̀ sílẹ̀ náà, a máa yọjú sí i.
Ẹ ṣé.
Madam, láti ìsìn lọ, tẹ́ bá ti wọnú yàrá yín, ẹ má jáde síta mọ́ tílẹ̀ máa fi mọ́. Gbogbo nǹkan tẹ́ bá dẹ̀ gbọ́, ẹ má ṣe dáhùn. Kódà kó jẹ́ ara inú ilé yín, kó jẹ́ ìyá yín, àbí kó jẹ́ ọmọ yín gangan gan ló máa ń pè yín, ẹ má dáhùn. Kódà kó jẹ́ ọkọ yín, ẹ má ṣe dé ẹnikẹ́ni lóhùn. Torí gbogbo àwọn ohun tẹ́ ń gbọ́ yìí kì í ṣe ohun àwọn tí ẹ lérò. Àwọn ẹ̀mí òkùnkùn yẹn ni wọ́n ń ṣiṣẹ́ kíṣẹ́ wọn. Èmi dẹ̀ nígbàgbọ́ pé agbára òkùnkùn kò ní borí agbára Ọlọ́run. Ẹ lọ sùn, ayọ̀ lẹ máa jí.
Àmì ó dára sir, ẹ ṣé mo dúpẹ́ sir.
inside of me. I still feel the chill as I reveal my shame to you. I wear it like a tattoo. I wear it like a tattoo.
Dorothy. Dorothy.
I wear it
Dorothy. Ṣílẹ̀kùn.
tattoo.
Dorothy, open this door.
I wear it like
What's going on in this house? Israel! Israel!
Ẹ̀lẹ́sà, Israel ti sùn.
Ta lẹ́yìn? Kí lẹ̀ ń ṣe nínú ilé mi? Ìyàwó mi dà?
Ó rẹ Israel nínú ẹ̀mí ni ló jẹ́ kó tètè sùn. Ìyàwó yín wà nílé.
Ó ra Israel nínú ẹ̀mí ó sùn. What's all this now? Eh? Ká ní kò ṣe pé mo ní kí gan láti wọlé, mo tẹ bẹ́ẹ̀ láti ẹnu gate. No response. Mo pe ìyàwó mi kò gbé kọ̀, mo pe Israel kò gbé kọ̀. Mo tún débi bàmọ́ kọlẹ̀kùn mi ìgbẹ́ anything. Mo wá rájòjì kan ń sọ pé ó rẹ Israel nínú ẹ̀mí. Ìyàwó mi nǹkan ṣó rẹ̀ òun náà nínú ẹ̀mí ni.
Mrs. Johnson, ẹ ṣílẹ̀kùn.
Ẹ ṣọ́ sà.
Ẹ ṣílẹ̀kùn. Aburú kan kì yóò ṣẹlẹ̀ sí yín.
Kí ni gbogbo nonsense tí wọ́n ń ṣe?
Má bínú díẹ̀, ẹ rà sà, má bínú.
Mo délé, mo ń kọlẹ̀kùn títí, o wà mẹ́ẹ̀, o dáhùn, o ṣílẹ̀kùn. So some stranger has to call you before you respond.
A lot has happened. A lot ti ṣẹlẹ̀ gidigidi gan nínú ilé.
Jẹ́ bó ṣe jẹ́. Sweetheart, jọ̀ọ́ má bínú. Orí kò lè dá náà la wà.
Ní apá ibi tí ọ̀rọ̀ dé yìí, ẹ bá jẹ́ kí a ṣe sùúrù kí a lè ríbi lé ẹ̀mí òkùnkùn tí à ń bá wọ̀yá ìjà yìí, kí a lè ríbi gbé jáde. Kí a má fi àyè lẹ̀ fún èṣù tàbí ẹ̀mí òkùnkùn kan láti dí wa lọ́nà látàrí kó fi àìnígbàgbọ́, àìgbọ́ra ẹni yé sí wa láàárín débi tí ọ̀rọ̀ wa ò ní yéra wa tí gbogbo ẹ̀ yóò tún fi dàrú. Ẹ jẹ́ kí a ní sùúrù. Mo nígbàgbọ́ pé Olúwa yóò lé ẹ̀mí òkùnkùn náà jáde.
Honestly, èmi gan níbi tí mo wà, ẹ̀rí ọkàn ń jẹ mí. Mi ò lè fẹ̀dọ̀ lórí òróǹro because mo wò pé if there are efforts to save our daughter, bóyá mo gbàgbọ́ àbí mi ò gbàgbọ́ nínú ìlànà tá a fẹ́ lò, somehow it's irresponsible of me to be away. So ó yẹ kí n wà níbí. Ìdí nìyẹn tí mo fi.
Father, ẹ kí wàá ní ṣíṣe báyìí?
Ṣé ẹ rí n tó wà ńbẹ̀? Èèyàn ò ní kó sínú odò tán kó tún máa pariwo kó tutù mú o. Àwa ò ní gbà kí ẹ̀mí òkùnkùn kí ó borí iṣẹ́ Olúwa. Níwọ̀nba ibi tí Olúwa bá wa bá dé, Olúwa wa náà ni ó bá wa parí. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Gbogbo ogun kógun ṣiṣẹ́ ni kì yóò borí wa ní orúkọ Jésù. Ẹ fọkàn yín balẹ̀. Aburú kan kì yóò ṣe wá. Ti gbọ́? Kò sí nǹkan kan.
Hello, sister.
Ní orúkọ tí Olúwa. Óyá, óyá, óyá. Mo pa á láṣẹ. Ẹ alábàá, ó yá jáde. Gbogbo ẹ̀mí òkùnkùn, ó yẹ jáde. Mo pa á láṣẹ lórúkọ Ọlọ́run. Ó yẹ jáde. Ó ti rí bẹ́ẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀.
The scar of hate written all over my face. The worst
Hell. Many people have heard the word hell. Some can define it. Some feel they know it, but I bet they don't. Ọ̀pọ̀ ló rò wípé àwọn lè visualize ohun tó ń jẹ́ àpáàdì nítorí wọ́n ti gbọ́ àpèjúwe ẹ̀ nínú ẹ̀sìn kan tàbí ìkejì. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú wípé ìròyìn ò tó àmójúbà gan-an ni yánfíngín. I was in hell. I have lived my last 6 months in hell. The pain, the feeling and unfeeling are beyond what any adjective can describe. Inú mi dùn láti lè padà wà níwájú ẹ̀yin ènìyàn nínú ayé tó dùn báyìí lénìí. You all need to appreciate this beautiful world because the other side of it is evil. Ẹ jẹ́ kí n wá pe àkíyèsí yín sí ṣíṣe rere. We humans need to practice humanity. But so many things are distracting us from humanity. Money, lust, power, covetousness. Covetousness. Ìwà wọ̀bìà ló sún mi kan ohun tí ojú mi rí. Èmi ọmọ onílé ọlọ́nà. Mo pàdé àpòpọ̀ pẹ̀lú Sean, my late boyfriend. May his soul rest in peace. A pàdé àpòpọ̀ láti lo gbájú ẹ̀ fún ẹni ẹlẹ́ni tó ń wá olólùfẹ́. Lórí kí n ṣáà ti lówó. Lórí kí n catch cruise. Lórí kí n feel among. Ẹ má jẹ́ ká ti torí èní ba ọ̀la jẹ́. Ẹ má jẹ́ ká torí ẹ̀dẹ̀ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́. One person may not be able to change the world, but you can be the spark for changing the world. So today, I call on to this youth to stand for positivity because there is another side to this world. A dark, negative, destructive mud of cloud, and it is looming over us. Our eyes are covered with petty things as we walk in the valley of doom. We must call ourselves back to walk on the path of true freedom. Gbogbo ohun tí mò ń sọ lè má yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lénìí. Ṣùgbọ́n èmi Àníkẹ́ Àmì ṣetán láti fi yé eyín pẹ̀lú ìṣesí mi àti gbogbo ìgbìyànjú oríṣiríṣi tí èmi àti àwọn ẹlẹgbẹ́ mi ti pinnu láti máa ṣe. I spark for change.
Máa sọ máa rò, máa sọ máa rò, ohun tó rí. Máa sọ máa rò, máa wí, máa sọ. Ohun tójú rí máa sọ máa rò. Máa wí máa fọ̀. Máa wí máa fọ̀. Ohun etí wá. Máa wí máa fọ̀. Máa wí, Máa fọ́ máa tó. Òye tó gbọ́. Máa fọ́ máa tó. Máa wí máa tó. Òye tí ó gbọ́ máa fọ́ máa tó. Máa wí máa fọ́.